Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́. Alihamdulilayi Rabbi Alamin, ògo ní fọ́lọ́run lókè ọ̀run fún àǹfààní tá a rí gbà láàárọ̀ òní láti wà láàárín àwọn ènìyàn tí yóò máa gbé orúkọ Ọlọ́run ga. Fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ láǹfààní láti máa gbọ́ mi, ẹ bá mi Yorùbá ànábì, ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi fún ti àárọ̀ ní, fún àǹfààní tá a rí gbà láàárọ̀ ní. Ọba yálà tí ọba tó ń fi àánú rẹ̀ ṣọ́ wa ní gbogbo ìgbà títí di àkókò yìí kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run lárígbà, ògo ní fọ́lọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ ṣe wa ní pé níbí láti máa ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Kódà ìròyìn eré ìdárayá kò ní gbẹ̀yìn gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni èmi náà ni atọ́kùn ètò fún Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ òní. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì amóhùnmáwòrán BGI TV, lábala lábala ládé ẹrú ètò yìí, abala mẹ́ta ládé ẹrú ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti ṣe bẹ́ẹ̀ fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyẹn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti lọ pàdé ara wa lórí pápá níbi tá ti lọ ṣe eré ìdárayá fún ti àárọ̀ òní. Bàbá wa dé láti orí pápá, àá wá ṣe bẹ́ẹ̀ máa túṣu désàlẹ̀ kòkó àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ilẹ̀ Yorùbá ló mà ti ṣe bẹ́ẹ̀ ló ti ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kùnà nípa ti àwọn nǹkan kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni gómìnà yìí tí ó ń rawọ́ ẹ̀bẹ̀? Ẹ ó láǹfààní láti mọ̀ láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Peter Obi ló mà ti gbéná wojú ètò ìṣúná ọdún 2025 látàrí pé owó yẹn ó ti pọ̀ jù, ó tún yọ̀nà àwọn ibìkan tó yẹ kí wọ́n náwó sí. Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, ìjà ti fẹ́ bẹ́ sílẹ̀ o, àbí ká sọ pé ó ti bẹ́ sílẹ̀ ní láàárín ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ẹgbẹ́tókun àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá PSC lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fàjà báyìí? Kí ló fẹ́ fariwo tí kò dẹ̀ yẹ kó fariwo? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó yá, wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó dàbí ibi tí yóò jẹ́ ibùdó èyí tí ó máa jẹ́ àwọn ti ìwà kan, àwọn ti àṣà kan nípa tí ohun ìṣẹ̀ǹbáyé. Wọ́n ti sọ di mímọ̀ pé níbi tí àwọn fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà, ibi táwọn fẹ́ jẹ́ kó dé dúró ní àwọn apá ibì kan nìyẹn. Ẹ ó láǹfààní láti mọ ẹni tó sọ eléyìí lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan o, ó sì ti fi àwọn èèyàn kan sípò ní ẹnu iṣẹ́ ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn wo lọ̀rọ̀ yìí ṣẹ́ mọ́ lórí? Ẹ fẹ́ láǹfààní láti gbọ́, láti mọ̀ wọ́n, ẹ farabalẹ̀, máa ṣe é lálàyé fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó dá o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n bojú àánú wo Nnamdi Kanu lórí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìtúsílẹ̀ rẹ̀, wípé kí wọ́n filẹ̀. Kí ni ó mú ọ̀rọ̀ yìí jáde? Kí ló bí ọ̀rọ̀ yìí gangan? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ààrẹ àná Muhammadu Buhari ó mà ti sọ̀rọ̀ ńlá kan, ló ní wípé lábẹ́ ìṣèjọba òun ìdàgbàsókè dé bá àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn nǹkan tó dé bá ìdàgbàsókè lábẹ́ ìṣèjọba ààrẹ àná tí ààrẹ Muhammadu Buhari tí wọ́n mẹ́nubà? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹnìkan tó súnmọ́ Ọbásanjọ́ pẹ́kípẹ́kí ló mà ti ṣe bẹ́ẹ̀, ló ti wó lulẹ̀, ló sì gbàbẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀. Talẹ́nì yìí tó súnmọ́ Ọbásanjọ́ pẹ́kípẹ́kí? Ẹ fẹ́ mọ̀ àbí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ ó tútù pé orí jálé agbọ́wọ́ nígbà tí ó kọjú ìjà sí òṣìṣẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti kó àwọn ọmọ rẹ̀, àwọn akẹgbẹ́ rẹ̀, wọ́n ti kó wọn pátápátá. Portable ó ti fẹsẹ̀ fẹ́, ó ti súré tètè lọ síbi tẹ́nikẹ́ni kò mọ̀ báyìí. Kí ló fa ìjà yìí gangan? Kí ló mú wọn mú ojú wọn ba ilé ẹjọ́? Ẹ ó láǹfààní láti mọ gbogbo ohun tó ṣẹlẹ̀ ní àná òde yìí tó fi di pé Portable ó sá lọ níbi ìṣẹ̀lẹ̀ náà. Ẹ tún wá gbọ́ eléyìí o, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé àwọn ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá ni wọ́n sì ń tẹnu mọ́ ọ̀rọ̀ wípé sẹ́ẹ̀ òfin Ṣàríà àwọn ò fẹ́ rárá o, àwọn ò fẹ́ jẹ́ kó wáyé ní ilẹ̀ Yorùbá. Wọ́n sì ń fi àkékọ́ wípé sẹ́ òfin yìí kò lè fi ìdí múlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ láǹfààní láti mọrú ẹgbẹ́ tó sọ ilé ìjáde gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí torí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tí ó wáyé ní ojúnà Ajébọ̀ ní ìpínlẹ̀ Ògùn ní ìjẹta. Àwọn ẹgbẹ́ àwọn atún ọkọ̀ ṣe tí a mọ̀ sí automobile technicians ni wọ́n ti ké gbàjarè o. Wọ́n ṣe ìwọ́de wípé sẹ́ẹ̀ ikú àwọn èèyàn wa mẹ́ta tí ó wá láti ọ̀dọ̀ àwọn ọkọ̀ akẹ́rù a kò dùn mọ́ wa nínú ohun tá a fẹ́ lé léyìí. Kí ni wọ́n fẹ́ gangan lọ́wọ́ ìjọba? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Bákan náà, ìròyìn kan ló tún sọ di mímọ̀ wípé oríṣiríṣi àwọn nǹkan kan ni ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó dẹ̀ jẹ́ wípé etí yín gbọ́dọ̀ di sí. Ẹ jẹ́ kí n fi ìtókù sílẹ̀ lápá ti kókó orí ìròyìn yẹn. Ẹ jẹ́ kí n lọ sí orí pápá. Tí n bá wá dé láti orí pápá, àwọn ìròyìn yìí etí yín ò gbọ́dọ̀ di sí. Màá yànnàná ẹ̀ délẹ̀ fún yín dáadáa. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá tó yẹ kí ẹ mọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bí mo ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè, ìtumọ̀ grassroots láti máa ń lọ sí ilẹ̀ òkèrè ni mò ń gbìyànjú láti sọ fún yín. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Iwobi. Alex Iwobi ló mà ti sọ di mímọ̀ pé òun ṣì ń kọ́ orin orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria We Hail Thee. Ó ní láti gbà tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ orin tuntun yìí, òun kò tí ì mọ̀ o, àti wípé ó sì ń ṣe apá kan jà mọ́ lápọ̀dọ̀ tòun pé ìbá dára kí òun mọ orin yìí, torí tí òun bá mọ̀ ọ́ á jẹ́ ìdùnnú fún òun àti àwọn èèyàn kan tí wọ́n wà ní àyíká òun, torí tóun bá ti mọ̀ báyìí òun yóò kọ́ àwọn ẹni yìí láti jẹ́ kí àwọn náà máa mọ irú orin tí orílẹ̀-èdè Nàìjíríà yóò fẹ́ máa.
Fẹ́ máa kọ ní àsìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ ètò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú arákùnrin yìí tí ń ṣe Alex Iwobi, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ó sọ di mímọ̀ pé iṣẹ́ fẹ́ gbọ́ ẹni tí mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, ọ̀nkùn mi náà ni bọ̀dá mi Austin Jay-Jay Okocha, òun náà ni mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere, kò sẹ́ni méjì o, òun náà ni. Bákan náà, ó mẹ́nu bà ọ̀rọ̀ Nàìjíríà èdè wípé òun ò tí ì mọ orin yẹn dáadáa, ṣùgbọ́n òun á gbìyànjú láti mọ orin náà dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti Alex Iwobi, ẹni tí ó ń sọ di mímọ̀ nípa ti orin orílẹ̀-èdè Nàìjíríà. Ó dáhùn, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ọ̀rọ̀ ti jẹyọ lórí rẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, ìyẹn Godfrey Mogada, òun ni ó ti sọ di mímọ̀ pé Samuel Chukwueze kò ní bí rè o, inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ló máa wà lásìkò yìí. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀ Turkey ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń nawọ́ sókè tó fi mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham látinú ikọ̀ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ wípé àwọn fẹ́ ra Samuel Chukwueze. Níbi tọ́rọ̀ wá dédò yìí, Samuel Chukwueze ní ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan ti gbẹnu rẹ̀ sọ̀rọ̀ wípé wò ó, ẹ má lọ máa rò rárá o, ẹ lọ gba lẹ́sàgbójú. Samuel Chukwueze tẹ́ ń rí yìí, a nílò rẹ̀ lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, torí ó ti ń so èso rere fún wa láti gbà tá a ti rà á wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé góòlù 2, ìrànlọ́wọ́ 2 ni ó ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 19, 19 matches tó ti láǹfààní láti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ti Samuel Chukwueze, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ lélẹ́yìí tó ní ṣe pẹ̀lú Adémọ́lá Lookman. Adémọ́lá Lookman, òun ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìfarapa tó ní tí kò jẹ́ kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú kẹ́yìn yìí ni ó ti wá di wípé tó bá fi máa di ìparí oṣù tí a wà yìí gangan, kó tó dìgbà náà, ẹni tí ń ṣe Adémọ́lá Lookman yìí á ti ṣe kí ni, á ti padà sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù náà èyí tí wọ́n fi léde. Gẹ́gẹ́ bí Adémọ́lá Lookman yìí ó ti ṣe jẹ́ ọ̀kan gbòógì fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tí a wà yìí, ló jẹ́ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu lásìkò yìí pé ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù yìí kì í ṣe ohun tó dùn mọ́ wa nínú, ṣùgbọ́n àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun wípé agbábọ́ọ̀lù yìí ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń tàbí èlé kó tó di ìparí oṣù tí a wà yìí, a wà ní ìkalẹ̀. Kódà ó ṣeéṣe kó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tá a máa gbá ní ọ̀sẹ̀ 2 sí ìgbà tí a wà yìí. Ẹ dẹ̀ má gbàgbé wípé góòlù 14, ìrànlọ́wọ́ 7 ni Adémọ́lá Lookman ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Adémọ́lá Lookman pẹ̀lú ìròyìn ayọ̀ èyí tí ó ti apá abẹ̀yẹn wá wípé láìpẹ́ láì jìnnà ni yóò máa dé. Ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn tútù wà nílẹ̀ lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù kan tẹ́lẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Òun ló gbé mi lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lórílẹ̀‐èdè Spain, níbi tí agbábọ́ọ̀lù kan tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Sevilla pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Lokonga, òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ń tèmi o, ẹ jẹ́ kí n dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lásìkò yìí pẹ̀lú àdéhùn àyálò tí mo fi ń lo ìgbà mi. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé inú òun dùn, ayọ̀ òun kún, àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla ó bá mi lára mu, ó sàn kí n wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla lọ ju kí wá lọ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó jẹ́ pé orúkọ ló gbé lórí kí wọ́n má ṣe àmúlò mi. Eléyìí kò ní dùn mọ́ mi nínú púpọ̀ púpọ̀, ṣùgbọ́n àsìkò díẹ̀díẹ̀ tí mo ṣì ń rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla yìí, ẹ jẹ́ kí n máa lò lọ báyìí. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rèé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla pẹ̀lú àdéhùn àyálò lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn Lokonga, òun ni ó ti sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n ṣì ń retí òun padà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láìpẹ́ ọjọ́ ìgbẹ́ má retí mi lásìkò yìí o, ẹ jẹ́ kí n ṣì dúró.
Sínú ikọ̀ agbábọ́ọ̀lù Sevilla, torí ó sì ń ṣe kíni, ó sì ń bá mi lára mu lápá yẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Lokonga, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di inú ìdíje Copa del Rey, ó wáyé lánàá. Ṣùgbọ́n kí n tó lọ sínú ìdíje Copa del Rey, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín pé àwọn ìgbìmọ̀ UEFA, wọ́n mà ti tún gbé ìgbésẹ̀ kan lórí wípé tẹ̀rí extra time, àfikún àsìkò èyí tí yóò máa wáyé níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje UEFA Champions League, ó dàbí pé wọ́n fẹ́ wọ́gilé o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń jà rìnrìn lásìkò yìí, wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé UEFA ni wọ́n ti ń gbèrò láti ṣe kíni, láti scrap ohun tó ní ṣe pẹ̀lú extra time níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé eléyìí ni àwọn fẹ́ gbé síta láti ṣe kíni, láti gbé ẹrù púpọ̀ kúrò lórí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kópa níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ wípé àwọn náà ti ń gbọ́ lábẹ́lẹ̀ lábẹ́lẹ̀ wípé ìdíje UEFA Champions League ó fẹ́ dàbí ẹrù fún àwọn agbábọ́ọ̀lù kan, látàrí pé wọ́n tuntun fẹ́ lójú sí i gẹ́gẹ́ bí ó ṣe yàtọ̀ ní sáà tí a wà yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àjọ UEFA ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo, ó ṣeéṣe kí àwọn máa gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé ẹ wò ó, ó ṣeéṣe ká wọ́gi lé extra time níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n wá lọ sí orílẹ̀-èdè Spain níbi ìdíje Copa del Rey. Kí ló ṣẹlẹ̀ ní àná òde yìí? Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí o. Nígbà tí wọ́n jáwé olúborí, báwo ni wọ́n ṣe wá fẹ́ tó àwọn tó fẹ́ kojú ara wọn ní ìpele tí ó kàn? Ẹ wò, wọ́n ti sọ di mímọ̀ wípé ayẹyẹ ìyíkoto fún ìdíje Copa del Rey, ìyẹn semi-final ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, òun ni yóò máa wáyé ní ọjọ́rú ọ̀sẹ̀ tí ó ń bọ̀, February 12 ni yóò máa láǹfààní ní àti máa wáyé. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣẹ́kù níbi ìdíje náà. Tá bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, Real Madrid, Barcelona àti Real Sociedad, bí wọ́n ṣe yọ kò lélẹ́yìí nínú ìdíje Copa del Rey. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Leganes pẹ̀lú àmì ayò 3-2. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, àwọn náà jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kò jó. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad, àwọn náà jáwé olúborí. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àmì 5-0 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Valencia lánàá láti rí pé àwọn náà gbá àyè sílẹ̀ níbi ìpele semi-final ti ìdíje Copa del Rey lórílẹ̀‐èdè Spain. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ kàn. Eléyìí ló ní ṣe pẹ̀lú ìdíje tí a mọ̀ sí Carabao Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ wá gbọ́ o, eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àárọ̀ òní wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, wọ́n jẹ́wọ́ ẹni tíṣẹ́ yé lánàá o, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur pẹ̀lú àmì ayò mélòó? 4-0 ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù yìí lálẹ́ àná, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní pápá ìṣeré Anfield. Mohamed Salah, ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ọwọ́ ẹni tí iṣẹ́ yé dáadáa o. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe lọ ní àná, méjì ni Mohamed Salah ló láǹfààní láti gbá wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní àná òde yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, ó ti hàn dájúdájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 2-0 ni wọn yóò máa kojú ara wọn báyìí ní ìpele àṣekágbá ní ọjọ́ 16 oṣù kẹta ọdún tí a wà yìí, March 16, ni wọn yóò máa láǹfààní láti kojú ara wọn níbi ìpele àṣekágbá ìdíje Carabao Cup ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, níbi tí a máa rí mọ́ fún ti àárọ̀ òní nìyẹn. Ṣùgbọ́n kí n tún máa lọ, ẹ jẹ́ kí n fún yín Eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù, ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, ló ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tó dé báyìí, oníkálukú ń jà fórí ara rẹ̀ ní o, kí iṣẹ́ má bọ́ lọ́wọ́ rẹ̀, kí wọ́n má léhùn dànù kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ruben Amorim, òun àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n sọ eléyìí lásìkò yìí látàrí bí eku ò ṣe ké bí eku, bí ẹyẹ ò ṣe ké bí ẹyẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí, tó di wípé ìyà ń gorí ìyà fún wọn lójoojúmọ́ látìgbà tí wọ́n ti lé Erik ten Hag kúrò, tí ẹni tuntun yìí ti wà ń bẹ̀. Ìyà ò dúró fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o, ló wá mú kí wọ́n fi ọ̀rọ̀ wé ẹni tí ń ṣe Ruben Amorim lẹ́nu wò pé bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ó ní ẹ wò ó, ibi tó dídùn yìí, tá a bá ń sáré ká má tẹ̀, ká má tẹ̀, tá a bá tẹ́ tán ká má kú la má ṣe kí ni là á máa sáré lásìkò yìí. Ohun tó wà nílẹ̀ lásìkò yìí ni wípé ẹ wò ó, a ò lè ṣe nǹkan kan mọ́ ju pé ká jà fún iṣẹ́ àti àwọn nǹkan tá a máa ṣe lórí pápá kí wọ́n má bàa lé wa dànù láìpẹ́ ọjọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní ní tí a mú wá sí ìròyìn lágbo ti lórí pápá fún ti àárọ̀ òní. Ẹ wo ìròyìn tán nípa ti eré ìdárayá, ìròyìn sì ṣẹ́kù tá a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Àwọn ọmọ Yorùbá tí wọ́n pariwo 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 pé sẹ́ẹ̀ àwọn ò fẹ́ òfin ṣàríà nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ kan mà tuntun darapọ̀ mọ́ wọn. Ẹgbẹ́ wo ni ó darapọ̀ mọ́ wọn? Ẹ máa láǹfààní láti mọ irú ẹgbẹ́ yìí ní àárọ̀ òní. Àwọn tí wọ́n tún pè fún òmìnira Nnamdi Kanu, kí ló dé tí wọ́n ṣe ń pè fún òmìnira Nnamdi Kanu? Wọ́n ń bẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, bàbá ẹ bójú àánú wo arákùnrin yìí, ẹ yọ̀ǹda rẹ̀. Ṣé ààrẹ máa gbọ́ àbí kò ní gbọ́? Ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Ẹnìkan tó súnmọ́ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó mà ti wó lulẹ̀ gbabẹ̀ lọ sí ọ̀run ààrẹ má bọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ẹni yìí àti ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́? Gbogbo ẹ̀ pátápátá lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ní kò ní dọ̀la. Muhammadu Buhari, bàbá sọ wípé àwọn nǹkan kan ní ìdàgbàsókè lábẹ́ ìṣèjọba àwọn. Kí làwọn nǹkan tí ààrẹ àná Muhammadu Buhari mẹ́nubà pé lásìkò tèmi yìí ó, ìdàgbàsókè ó dé bá nǹkan yìí, ó dé bá nǹkan yìí. Ẹ wo, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ ní. Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ, ó mà ti fẹsẹ̀ fẹ́, ó ti sáré tètè síbi tẹ́nikẹ́ni kò mọ̀ báyìí látàrí bó ṣe wọ̀ ìyájà pẹ̀lú àwọn òṣìṣẹ́ ti ìjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti délé ẹjọ́ báyìí o. Báwo ló ṣe dájọ́ náà sí? Màá láǹfààní láti yọ̀dún náà fún yín láàárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn kí n dátọ́ mi tí n bá dé kí wọ́n yọ̀dún náà. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Bàbá ti ríra ẹni ó tójọ́ mẹ́ta, ẹkú àti là ń kíra ẹni. Bẹ́ẹ̀ náà ni fún gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ láǹfààní láti máa wò wá lénìí orí ètò Ojúmọ́ Aláyọ̀ la wà, níbi tá a ti ń fún yín ní ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí ó ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ìròyìn yẹn tẹ́ ti kọ́kọ́ gbọ́ kókó orí rẹ̀ ṣáájú ni mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dé ìnàpẹ̀nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ní àárọ̀ òní. Ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n lọ lóní sàn-án níbi tí mo ti fẹ́ máa já àwọn ìròyìn yẹn lẹ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yẹ wá gbọ́ ìjẹ́jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe Gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn John Fáyẹmí, òun ló mà ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jọ̀ọ́, lásìkò yìí a gbà wípé ẹgbẹ́ òṣèlú wa APC a ti kùnà ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbìyànjú, ẹ wò ó, ẹ fi ṣoṣùn, ẹ fi para o. Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe jẹyọ ní àárọ̀ òní wípé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ṣeéṣe kó má dùn mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú nípa ti ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe ní àsìkò yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ nínú ọ̀rọ̀ wọn, èyí tí wọ́n fi ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí a má tì bínú jù lórí àwọn ìlànà kan tí ẹgbẹ́ òṣèlú APC ń gbé lórílẹ̀-èdè Nàìjíríà, torí pé a mọ̀ wípé ara ń kan gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí láti sọ di mímọ̀ pé ẹ wò ó, mo ní gbogbo ọ̀nà láti sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú, àforíjì mi rèé, òṣùbà mi rèé, òṣùbà ìdáríjì ni, ẹ má bínú sí wa tó bá jẹ́ gbogbo ohun tẹ́ fẹ́ ìṣèjọba òde yìí wọn kò tí ì ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ní ẹ wò ó, gbogbo ẹ̀kọ́ pátápátá là á lè ṣe, ṣùgbọ́n ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ní fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ṣe kíni, ó mà dùn púpọ̀. Àǹfààní ọ̀tun tí yóò mú ìrọ̀rùn bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ní fún gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tí yín ni wípé kẹ́ lọ ní sùúrù, kẹ́ farabalẹ̀ láti ṣe gbogbo àwọn nǹkan kan tí ìlànà yìí yóò máa mú dání fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí gómìnà àná Fáyẹmí ní ìpínlẹ̀ Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó ní lótìtọ́ àti lódodo wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n yọ owó ìrànwọ́ epo pẹtrol kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tí wọ́n ṣe ìbúra wọlé fún wọn. Ló bá yín bákan àbí ẹ má jẹ́ kó bá yín bákan, fún àǹfààní gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, kì í ṣe pé wọ́n fẹ́ mú yín lọ sínú oko gbèsè àbí inú ìṣẹ́ àti òṣì, wọ́n fẹ́ yọ yín kúrò nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí ni. Fáyẹmí ó sọ̀rọ̀ o, ilẹ̀kùn ó ṣàǹrawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ibi tá a bá ti kùnà gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC sí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má bínú, ẹ fi ṣoṣù, ẹ fi para. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ní àárọ̀ òní. Kódà ìwé ìròyìn Punch wọ́n gbé. Ẹ jẹ́ kí n ṣì wà nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o lẹ́kùnrẹ́rẹ́, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Peter Obi, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, ẹ jẹ́ ká ṣe àtúpalẹ̀ ètò ìṣúná ọdún 2025 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń bu ọwọ́ lò ó ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé ó tó kí a fi adúrú kan wọ̀nyí, adúrú owó yìí ṣe àwọn nǹkan kan tí ó wà nínú ètò ìṣúná yìí, àti pé àwọn ètò kan, àwọn ibì kan wà tó yẹ pé kò yẹ ká náwó náà sí, tó yẹ ká fi ṣe ohun tó máa ní ìtumọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi òun ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní àná, nígbà tó tún gbọ́ wípé ó dàbí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà tuntun ṣe àfikún ètò ìṣúná ọdún 2025, kò sí ní 49.7 trillion mọ́, ó ti gùnkè sí 54.2 trillion náírà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe Peter Obi ń sọ di mímọ̀ fún àwọn èèyàn rẹ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibi tọ́rọ̀ dé dúró yìí, ó dà wípé a gbọ́dọ̀ mọ ohun tí ó ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwà transparency, òtítọ́, fífi inú hàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kó ti wá jẹ́ pàtàkì fún gbogbo wa lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí á sọ fún wa bí wọ́n ṣe fẹ́ ná àwọn owó yìí ní sí àwọn nǹkan kan fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti bí ó ṣe fẹ́ ní ipa rere nínú ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Peter Obi ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sọ ó ní gbogbo eléyìí mo fi ké sí gbogbo ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ fi àǹfààní tẹ níyìí láti ṣe ohun tó yẹ kẹ́ ṣe lórí Ọ̀rọ̀ ètò ìṣúná ọdún 2025, Peter Obi òun ló gbéná wojú ètò ìṣúná ọdún 2025 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún ṣe àfikún rẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́ka gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí ìròyìn ti ń sọ ọ́ di mímọ̀ wípé ẹgbẹ́ TUC, àwọn ìbejì NLC lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n mà tuntun ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ máa bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ tútù bẹ̀rẹ̀ àbí ẹ tún ti ń ṣe àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò fẹ́ bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà mu. Èwo ni wọ́n mẹ́nu bà? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín délẹ̀délẹ̀ dáadáa wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ apá kejì ní Trade Union Congress ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọminú, wọ́n ti ń ké gbàjarè, wọ́n sì ṣe àtìlẹ́yìn fún akẹgbẹ́ wọn, àjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, wípé àfikún owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà tẹ̀ní ká máa ṣe ìpalẹ̀mọ́ rẹ̀ àti èyí tẹ́ fi kún owó ìpè ní orílẹ̀-èdè Nàìjíríà kò bá wa lára mu. Ẹni tí ń ṣe ààrẹ TUC, Festus Osifo, òun ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá ngẹlẹ tó ṣe ìpàdé kan tán pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀ ló wá fi sọ di mímọ̀ pé òun rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá kí wọ́n fi tán ìṣòro èyí tó ní ṣe pẹ̀lú ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá yìí. A mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà nǹkan ò fara rọ lásìkò yìí pẹ̀lú àwọn nǹkan tó fẹ́ ṣe apá kan jà mọ́. Ẹ tún wá dé, ẹ tún gba àwọn ilé-iṣẹ́ ìkànsí ara ẹni, ẹ tún jẹ́ kí wọ́n fi owó kún owó ìpè lọ́lọ́kọ̀ òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ tún wá sọ fún wa wípé ká lọ máa gbáradì wípé ó ṣeé ṣe o kẹ́ fi owó kún owó iná mọ̀nàmọ́ná tí ó sì ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Òsìfò ti ṣe wá sọ dímọ̀ níbi ìpàdé náà wípé ẹ wò ó, ìjọba àpapọ̀, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wa nínú. Àwọn akẹgbẹ́ wa NLC, àwọn náà ti ké gbàjarè nǹkan wọ̀nyí, eléyìí làwa náà fi ṣe àtìlẹ́yìn fún wọn wípé àwọn nǹkan kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀ tí a dẹ̀ wò ó pé bẹ́ẹ̀ náà ló ṣe máa máa lọ. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ìjọba àpapọ̀, abẹ̀yìn ni aròyìn, ẹ má jẹ́ kí àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lásìkò yìí, ẹ má jẹ́ kó ṣe ìpalára fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ TUC, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ wípé bí nǹkan ṣe ń gbé owó lérí tí epo ò dúró déédéé, ó nìkan tí ó ń ṣe ní ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan tí ò dání. Ṣùgbọ́n ìjọba àpapọ̀, gbogbo ẹ̀ ọwọ́ yín ló wà láti ṣe àtúnṣe. Ẹgbẹ́ TUC wọ́n sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àfikún owó iná mọ̀nàmọ́ná àti highway toll gate tí wọ́n fẹ́ ṣe kíni tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní, kẹ́ lọ mójútó ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ máa rí níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n wá sọ eléyìí di mímọ̀ fún yín pé ìjà ń bọ̀ o, ìjà ńlá là ó fò níjà, ìjà ńlá là ó fò níjà, ekulé kó gbọ́ kó sọ fún togo. Mi lóhùn orin ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ sọ di mímọ̀ fún yín pé ìjà kan ń bọ̀ láàrin àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ tí ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fẹ́ fàjà báyìí? Màá yànnàná ẹ̀ fún yín dáadáa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ní ìgbà kan ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ọlọ́pàá tí wọ́n bá ti lò tó iye ọdún kan lẹ́nu iṣẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa gbáradì láti lọ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Eléyìí ló wá di wípé ọ̀rọ̀ yìí ó wá fẹ́ di bí ẹni gbà bí ẹni gbàgbọ́ ọtí láàrin iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni àjọ tó ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tógun, ló ti pa á láṣẹ láti gbéná wojú àṣẹ tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà pa wípé.
Ẹ̀yin òṣìṣẹ́ ọlọ́pàá tí ẹ ti pé ẹni ọdún 25 lẹ́nu iṣẹ́ àbí ọjọ́ orí yín ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dé 60, 60 years, ẹ tẹ̀síwájú láti lọ fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́. Eléyìí ni ó fi wá sọ ni wọ́n fi wá ń wòye wípé à èwo ni ká gbọ́ sí lásìkò yìí, èwo ni a ò ní gbọ́ sí, látàrí bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe gbéná wojú àṣẹ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé. Ẹ dẹ̀ má gbàgbé wípé àṣẹ yìí ni àwọn èèyàn kan náà wọ́n ti kọ̀ wípé àá ta ló ní agbára gangan láàrin àjọ PSC àti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye báyìí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti wò fínífíní o. Wọ́n ní tí a bá ṣọ́ra, ó ṣeéṣe kí ọ̀rọ̀ yìí kó mú ìjà wáyé láàrin iléeṣẹ́ ọlọ́pàá àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà, torí wọ́n ti sọ di mọ̀ pé ẹni tó bá ti pé ọdún 25, 35, 35 years ní ẹnu iṣẹ́ àbó ti lé lẹ́ni ọdún 60 lẹ́nu iṣẹ́, kí irú ẹfẹ́ ẹni báyìí kó fi iṣẹ́ sílẹ̀, kó lọ fi orúkọ sílẹ̀ fún ìfẹ̀yìntì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ wá dé yìí, ẹni tí ó fèsì sí ọ̀rọ̀ náà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, eléyìí ni ó fẹ́ máa bá àwọn ọ̀gá ọ̀gá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ló fẹ́ máa bá wọn wí, torí wípé àwọn náà wọ́n ti ń dunnú wípé eléyìí á ti ṣe ìrànlọ́wọ́ fún àwọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí ó ṣeé ṣe kó má lọ ní apá ọ̀dọ̀ tiwa o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n kàn sí ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ PSC ní àná, ìyẹn Mr. Ani, ó sọ di mímọ̀ fún wọn lórí ìgbésẹ̀ yìí. Ó ní ẹ wò ó, gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí àti mú lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láti wòye bí gbogbo ṣe fẹ́ rí. Ẹ wò ó, ọ̀rọ̀ yẹn ó lágbára púpọ̀ o. Wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó tún mú ìjà dání o, kó dẹ̀ tún fariwo àṣẹ tí àjọ tí ń rí sí ọ̀rọ̀ ọlọ́pàá àti IM àti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n jọ ń gbàgbẹ́ nígbàgbọ́ tí ọ̀rọ̀ yìí wọ́n ní ó ṣeéṣe kó fa ariwo nípa ó fẹ̀yìntì kò fẹ̀yìntì. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, kẹ lọ ṣe kíni, kẹ lọ mẹ́nubà níbẹ̀, kẹ lọ mójú bá gẹ́gẹ́ bí èmi ti ṣe mẹ́nubà ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ìròyìn ayọ̀ ní eléyìí jẹ́ fún gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n fẹ́ jẹ́ kí orílẹ̀‐èdè Nàìjíríà kó dàbí ibì kan tí yóò máa dàbí ọgbọ́n àtinúdá, creativity hub, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe fi lélẹ̀ ní àná níbi ètò kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ètò yìí èyí tí wọ́n pè ní Destination 2030 ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti ṣe kíni, láti fi sọrí àwọn nǹkan bíi creativity, ohun àṣà, ìṣe àti ohun ìṣẹ̀mbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n fi sọrí rẹ̀ ní o, ni wọ́n fi wá sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí à ń ṣe láti jẹ́ kí àwọn nǹkan kó dúró déédéé ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ètò yìí ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n bu ọwọ́ lù ní ọjọ́ Ìṣẹ́gun níbi ìpàdé ìgbìmọ̀ àwọn ìjọba àpapọ̀ tí ó wáyé. Wọ́n ní láti gbà yìí ni wọ́n ti wá ń wòye wípé ọ̀nà tí kíní máa fi tún ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe kì í ṣe kèrèbí rárá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alákòóso fún àṣà àti ìṣe tó fi mọ́ ọgbọ́n àtinúdá lórí ètò ọrọ̀ ajé, Barrister Hannatu Musa Musawa, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ nígbà tí wọ́n ṣe àpèjúwe ètò yìí Destination 2030 gẹ́gẹ́ bí nǹkan tí yóò máa mú Ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni yóò máa ṣe àwọn nǹkan kan tó nítumọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi èròǹgbà rẹ̀ hàn wípé ẹ wò ó, ìgbìyànjú wa lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti àṣà tó tan mọ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ìgbésẹ̀ yìí á jẹ́ kó tètè wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àfojúsùn àwọn ni wípé àwọn fẹ́ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti fi jẹ́ kó máa gba owó wọlé lábẹ́lẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, kó sì máa bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú àṣà àti ṣe ní ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe ìlérí o láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ibùdó tí yóò máa ṣe ìgbélárugẹ fún àṣà, ìṣe àti ọgbọ́n àtinúdá tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé, creativity economy, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìwé ìròyìn Nigerian Tribune gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á, ẹ̀yin náà ṣe bẹ́ẹ̀, ẹ lọ sí inú ìwé ìròyìn Nigerian Tribune kí ẹ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti lé àwọn èèyàn kan dànù lẹ́nu iṣẹ́. Kí ló dé tí wọ́n ṣe lé wọn dànù kó lẹ́nu iṣẹ́? Kí ni wọ́n ṣe gan-an? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé kí wá dá ìròyìn yẹn dọ̀bálẹ̀ kí n kó lẹ́gbàá fún yín láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó dá ó kù ó kù nìbọn ró ni mo fẹ́ fi ṣe ní àárọ̀ òní tá a bá ń sọ̀rọ̀ nípa ti ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí mo ti mú wá sí etí ìgbọ́yìn o. Ó dá o, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tí ìròyìn eléyìí tó ti ń sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe àtúnṣe tó lọ́rìn tó lágbára níbo ní ẹ̀ka ti ètò ọ̀rọ̀ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe lé àwọn èèyàn kan dànù lẹ́nu iṣẹ́ tí wọ́n tún gba àwọn ẹlòmíì sí ẹnu iṣẹ́ yìí. Wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún mú ìdàgbàsókè bá àwọn èèyàn kan wípé ìwọ ò ti yẹ fún ẹni tí ń gba ìgbéga lẹ́nu iṣẹ́, ó yá lọ ṣe àmójútó ilé ẹ̀kọ́ gíga yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kéde rẹ̀ wípé ẹ wò ó, àtúnṣe yóò máa wáyé o ní àwọn ilé ẹ̀kọ́ gíga ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Federal University, tó fi mọ́ ti olúùlú lẹwa Àbújá àti èyí tí a mọ̀ sí Yakubu Gowon University. Wọ́n ní ìgbésẹ̀ yìí ni yóò máa wáyé lójú ẹsẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bí ó ti ṣe kéde rẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́bọ̀ Thursday àná. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kọ́kọ́ tú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ilé ẹ̀kọ́ gíga Yakubu Gowon University, ó kọ́kọ́ tú wọn ká, ó lé ẹni tí wà ń bẹ̀, ìyẹn ọ̀jọ̀gbọ́n Aisha Maikuri, ó lè kó wípé wò ó, àsìkò rẹ̀ ti tó, tètè máa bá tirẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá yan àwọn ẹlòmíì sí ipò náà, wọ́n ní kò rí bẹ́ẹ̀ nìkan ní olúùlú lẹwa Àbújá o, wọ́n ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ ní àwọn ilé ẹ̀kọ́ gíga lọ́lọ́kọ̀ òjọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ àwọn ibìkan ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní ilé ẹ̀kọ́ gíga Ọ̀yẹ́ Èkìtì àti Lọ́kọjà náà, àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí ni wọ́n ti ṣe àtúnṣe nípa wọn nígbà tí wọ́n ṣe pàṣípàrọ̀ àwọn ipò kan, wọ́n yọ àwọn èèyàn kan kúrò níbẹ̀, wọ́n fi àwọn èèyàn kan padà sí ipò yìí. Kódà àwọn èèyàn kan tí wọ́n yọ kúrò, wọ́n ní láǹfààní.
Láǹfààní láti fi orúkọ sílẹ̀ fún ipò gíga mìíràn mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ wípé wọ́n fẹ́ fi ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe jáde nínú àtẹ̀jáde tí ó wáyé ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé ìgbésẹ̀ tí àwọn gbé yìí ó wà lára ìfi ara jìn fún ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà láti gba àyípadà ọ̀tun nípa ti ìwà adarí àti ti jíjẹ́ olótìtọ́, accountability. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ yìí yóò dàbí ìrónilágbára fún ìṣèjọba àti ètò ẹ̀kọ́ ní àwọn ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Daily Post ní mo ti rí láàárọ̀ òní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti lé àwọn èèyàn kan kúrò lẹ́nu iṣẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n tún gba àwọn èèyàn kan sẹ́nu iṣẹ́ nípa ìgbésẹ̀ ìgbéga èyí tí wọ́n rí gbà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Nnamdi Kanu. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Nnamdi Kanu lásìkò yìí? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Benjamin Kalu, òun ló mà ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá ẹ dákun, bàbá jẹ̀kọ a máa ń dáríjì ewé ni lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, ẹ bójú àánú wo arákùnrin yìí, ó ti pẹ́ o tó ti wà nínú kọ́lọ́fín, tó ti wà nínú ìhámọ́ láti ọdún 2021 tí wọ́n ti gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Kenya, tí wọ́n sì ń fi ẹ̀sùn kàn án lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, Kalu ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá lánàá wípé ẹ wò ó, ohun tí a fẹ́ lásìkò yìí ni pé kọ́lọ́run ṣàánú Nnamdi Kanu, kó fi àánú rẹ̀ sí ojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n lè tètè yọ̀ǹda rẹ̀ fún àwọn èèyàn apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò kó tún dúró déédéé ń bẹ̀, kí àwọn ìdàgbàsókè kan kó tún wáyé lápá abẹ yẹn. Ó nítorí wípé àwọn ìṣòro àìsí ètò ààbò tó múnádóko tó ń wáyé lápá abẹ, àwọn èèyàn kan ń lọ mọ́ Nnamdi Kanu lẹ́sẹ̀ wípé òun ló ń fún àwọn láṣẹ, òun ló ṣe gbá kan. Ó wá sọ di mímọ̀ sí iwájú tí wọ́n bá lè yọ̀ǹda Nnamdi Kanu, gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò dínkù, ìdàgbàsókè tó yẹ fún àwọn apá bí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n á máa wáyé. Gẹ́gẹ́ bí Benjamin Kalu, igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, ṣe ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu á mọ̀ wípé nífẹ̀ẹ́ àwọn èèyàn gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìfẹ́ yìí ẹ fi hàn dórí Nnamdi Kanu, ẹ bá wa yọ̀ǹda rẹ̀ kí àwọn àtúnṣe kan lè wà ní apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn wo mo ti rí The Nation ni ó gbé jáde láàárọ̀ òní. Mẹ́yìn bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation. Wọ́n ti ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti yọ̀ǹda Nnamdi Kanu kí wọ́n bójú àánú wò ó, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari. Bàbá mà ti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, àyípadà ọ̀tun, ìgbéga tó ṣe bẹ́ẹ̀ tó ní ìtumọ̀ dáadáa ó mà wáyé nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wá gbọ́ o, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari, ló ti sọ di mímọ̀ pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí n tú àṣírí kan fún yín wípé ìdàgbàsókè tó lọ́rìn ó mà dé bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò lásìkò mi gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé ọdún 8 ni mo lò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí mo sì ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tá bá sọ̀rọ̀ nípa ti ètò ààbò àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ àná Muhammadu Buhari òun ló mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tó gba àlejò àwọn ìgbìmọ̀ kan láti ìpínlẹ̀ Katsina ní ilé rẹ̀ tó wà ní Daura nípínlẹ̀ Katsina ní Katsina. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò, ìṣèjọba tí kò dára, ètò ọrọ̀ ajé tí ò dára tó fi mọ́ ètò ààbò tí ò dápá ni òun jogún bá lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP, tí ó sì dàbí pé òun fẹ́ ṣe àtúnṣe sí, ṣùgbọ́n ó kọ́kọ́ fẹ́ lọ látilẹ̀, ṣùgbọ́n nígbà tí òun dé ipò yìí, òun fi gbogbo agbára tí òun ní òun fi ṣe àtúnṣe tí Ọlọ́run dẹ̀ fún òun ṣe. Ìdàgbàsókè ó mà dé bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò Nàìjíríà, ààrẹ àná Muhammadu Buhari, òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, ìṣèjọba tí wọ́n lò fún ọdún 16, 16 years, èyí tí ẹgbẹ́ òṣèlú PDP lò, wọn kò ṣe ohun tó nítumọ̀ tó èmi gangan tí mo bọ́ sí ipò náà, tí mo lo ọdún 8, tí mo sì mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, nǹkan yóò máa padà máa ṣe ẹnu re ní orílẹ̀-èdè Nàìjíríà o látìgbà tí èmi náà ti gbé ipò sílẹ̀. Mo rí pé àwọn àtúnṣe yìí ń wáyé gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Wọ́n ní àwọn tọ́rọ̀ ọ̀hún lè yé, àwọn tí wọ́n ti dé ipò aláṣẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n lè sọ di mímọ̀ pé ohun tí ààrẹ Muhammadu Buhari, ààrẹ àná tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe kèrémí. Ẹni tí ó wá jẹ́ adarí fún àjọ tí wọ́n lọ kí ààrẹ àná ní ilé rẹ̀ ní Daura, àwọn náà máa sọ tiwọn. Wọ́n ní àwọn kí ààrẹ Muhammadu Buhari wípé bàbá ẹ ṣé o, agbóríyìn fún yín fún ìfarajìn fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbàgbọ́ wípé ẹ̀yin náà ẹ pẹ̀lú àwọn tó fi ìwà ìṣọ̀kan lélẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari o, ó ti yangàn ìṣèjọba rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé òun mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti ṣe kíni ni mo ti Punch síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n sọ eléyìí di mímọ̀ fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé eléyìí ó lágbára púpọ̀, ìròyìn tí ò dùn mọ́ni nínú ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tó súnmọ́ ẹni tó ti fi ìgbà kan rí ń jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò ní ayé ní àná òde yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn tí ọwọ́ mi bà ní àárọ̀ òní. Wọ́n ní ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ẹnìkan tó súnmọ́ ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, ọ̀gágun Christopher Jẹ́mitọ́lá, òun gangan ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti jáde kúrò láyé lọ́jọ́bọ̀ Thursday àná lásìkò tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣubú ní ilé eré ìdárayá kan tí wọ́n pè ní IBB Golf Course ní Asokoro ní ìlú Àbújá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì ṣe bẹ́ẹ̀, ó gbàbẹ̀ lọ sí ọ̀run àrèmábọ̀. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ ní kíákíá ni àwọn ti gbé arákùnrin yìí, bàbá yìí, lọ sí ilé ìwòsàn. Ṣùgbọ́n nígbà tí àwọn débẹ̀, òkú lẹ́lẹ́jà ń tà á, wọ́n ní brought in by dead ní ọ̀rọ̀ bàbá yìí. Bàbá yìí ti jáde kúrò ní ayé. Wọ́n ní olóògbé yìí òun ló ṣe bẹ́ẹ̀ ló fi ọ̀pọ̀ ìgbà fi ara jìn fún iṣẹ́ ọmọ ológun àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Jẹ́mitọ́lá yìí, wọ́n ní ẹni tí ó wá láti ìlú Òṣóṣó ní ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó ni ó jẹ́ ọ̀kan gbòógì tí ó ṣe iṣẹ́ kan bí olùrànlọ́wọ́ fún ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ láti ọdún 2003 sí ọdún 2007 nígbà tó sì wà lẹ́nu iṣẹ́ ológun. Kódà ó tún gba àwọn ipò kan nínú iṣẹ́ ọmọ ológun kó tó di wípé ẹlẹ́mìí gba ẹ̀mí lẹ́nu bàbá yìí. Wọ́n ní ẹ wò ó, iléeṣẹ́ ọmọ ológun ni wọn kò tí ì fi ọ̀rọ̀ kankan léde nípa ti ikú bàbá yìí gẹ́gẹ́ bí ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wò ó, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ Ọbásanjọ́, olùrànlọ́wọ́ Ọbásanjọ́ nípa ti iṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde kúrò láyé. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́yìn náà bá fẹ́ ṣe ẹ̀rí rẹ̀, ó yá o, ẹ jẹ́ kí a lọ kà á níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí Zazuzẹ. Wàhálà wàhálà wàhálà, ẹ ti mọ ẹni tó máa ń sọ gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lénìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lọ́jọ́bọ̀ Thursday ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àwọn mẹ́sàn-án tí wọ́n rọ̀gbà yìí gbajúgbajà olórin tàkasúfèé Habib Òkìkíọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, wọ́n ti fi ọwọ́ òfin gbé wọn lọ sí ilé ẹjọ́ májísírèètì ní Ìṣàbọ̀ ní ìlú Abẹ́òkúta látàrí wípé wọ́n ṣe ìkọlù, wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n wá láti ẹ̀ka iléeṣẹ́ ìdàgbàsókè agbègbè, ìyẹn Ministry of Physical Planning and Urban Development. Wọ́n ṣe ìkọlù sí àwọn ará bíyò gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi orúkọ wọn léde lẹ́yẹ kankan tí wọ́n fi pé mẹ́sàn-án, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n lọ́rùn wípé wọ́n ṣe àwọn nǹkan tí kò ní ìtumọ̀ sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀, tó fi mọ́ wípé wọ́n mú àdá àti ìbọn wọn kó dání, wọ́n fi sí ìhámọ́ wọn, àti wípé wọ́n dẹ omi àlàáfíà ìlú rú, wọ́n sì ń dúnkokò ikú mọ́ àwọn òṣìṣẹ́ ìjọba yìí. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé àwọn kò jẹ̀bi gbogbo ẹ̀sùn tí wọ́n fi kan àwọn yìí, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe sọ di mímọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò Olúwa mi, ìṣẹ̀lẹ̀ yìí òun ló máa ṣẹlẹ̀ ní ọjọ́rú ní nǹkan bí aago 10 àárọ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Òkè Ọ̀sà Tìgbó ìlú ní ìlú Ṣàngó Ọ̀tà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, àwọn ọyàn wọ̀nyí ní a kó ní ibi tí Portable ti máa ń ṣe bẹ́ẹ̀ ń ṣe àwọn nǹkan kan nípa ti ètò ọrọ̀ ajé rẹ̀. Wọ́n ní Portable gan òun náà wà lára wọn, ṣùgbọ́n ó júbà ewúro, ó sá tèfètèfè nígbà tó rí pé ọwọ́ ba gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ ń kó ara wọn rìn. Nígbà náà Portable ló ti wá jáde sí gbangba wálíà, ló wá bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹ gbà mí o, ẹ ṣe kíní kan o, wọ́n tún tún ń lé mi o, wọ́n fẹ́ pa mí o, wàhálà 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 wàhálà. Òun ni Portable wá bẹ̀rẹ̀ sí ní pariwo lásìkò yìí. Ó ní gbogbo ẹ̀sùn tí wọ́n fi ń kàn òun yìí wípé òun kò jẹ̀bi rẹ̀, wípé iléeṣẹ́ ọtí òun tí òun gbé kalẹ̀ kì í ṣe wípé òun fi ń tàpá sí òfin, òun ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa fi ṣe ṣóò, jẹ́ kí àwọn olórin máa wá láti wá pàfọ́ọ̀mù níbẹ̀ ni, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Àti wípé gbogbo ẹ̀sùn tí wọ́n sọ pé òun lọ́wọ́ sí àwọn ìwà kan nípasẹ̀ iléeṣẹ́ rẹ̀ èyí tí ó wà ní agbègbè náà, wọ́n ní kò jẹ́ òtítọ́ o, òun ń ṣe nǹkan láti máa mú ìdàgbàsókè bá àwọn ẹ̀bùn àti àwọn nǹkan kan. Portable sọ̀rọ̀ ilẹ̀kùn lórí àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fi kàn án. Nígbà tí wọ́n yóò sọ̀rọ̀ bọ̀ ní ilé ẹjọ́ májísírèètì ní àná òde yìí, adájọ́ àgbà májísírèètì OM Ṣómẹ́fun tó jókòó ti ẹjọ́ náà, ó ní ẹ wò ó, mo gbónídùúró yín lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú owó tíye rẹ̀ jẹ́ ₦5 million pẹ̀lú ṣọtí ẹyọ kọ̀ọ̀kan, pẹ̀lú ṣọtí ẹyọ kọ̀ọ̀kan tí àwọn náà ti fi orúkọ sílẹ̀ nínú ìṣèjọba ìpínlẹ̀ Ògùn. Wọ́n bá sún ẹjọ́ yìí, ó di ọjọ́ wo? Ó di ọjọ́ 17 oṣù kẹta ọdún tí a wà yìí. Ẹ wò ó, Portable gbà ó, ó ṣàlàyé sí iwájú gbà eléyìí ń bí òun o pẹ̀lú bí wọ́n tún ṣe gbé igi dínà wọ́n sì lè uncompleted building àti hòtẹ́ẹ̀lì Portable ní o. Gẹ́gẹ́ bí Portable ti ṣe wá bọ́ sójú òpó ayélujára tó fi wá ń sọ dímọ̀ pé ẹ wò ó, ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé yìí o kò dùn mọ́ mi nínú o, wọ́n ṣe máa ti ilé iṣẹ́ mi. Portable sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, eléyìí gangan tí àwọn jọ ń fà ló yọrí sí bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe fi ọwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n lé ní 20 tó fi mọ́ àwọn kọ́sítọ́mà rẹ̀, oníbàárà rẹ̀, àwọn olórin tí wọ́n ṣẹ̀ ń bọ̀ àti àwọn èèyàn tí wọ́n fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ẹ wò, Portable sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ti gbé Portable o látàrí pé ó kọjú ìjà sí òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, ó bá fẹsẹ̀ fẹ́ àwọn akẹgbẹ́ rẹ̀, òun ni wọ́n kó. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch ní àárọ̀ òní kẹ́ lọ kà á gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn mìíràn níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ́n ti yarí kanlẹ̀ o, wọ́n ní láéláé o, àwọn ò gba òfin ṣàríà ní ilẹ̀ Yorùbá, kò sì gbọdọ̀ wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń pariwo rẹ̀ lọ́tùn lósì. Ẹ wò ó, ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n ti sọ di mímọ̀ pé a ti parapọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan, a ti fi mọ̀ ṣọ̀kan wípé òfin ṣàríà tí wọ́n fẹ́ gbé wá sí ilẹ̀ Yorùbá.
Yorùbá yìí wọ́n fẹ́ fi dabarú ètò àlàáfíà àti ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá ni ó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé báwo ni àwọn èèyàn kan ṣe máa jókòó tí wọ́n máa rò ó wípé àwọn lè pàṣẹ fún wa ní ilẹ̀ Yorùbá àbí àwọn lè gbé àwọn nǹkan kan wá fún wa ní ilẹ̀ Yorùbá láti gbà á bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn ò ní gbà á. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn ẹgbẹ́ yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ń tẹnumọ́ wípé ẹ wò ó, fi ṣàríà yìí kò bójúmu, ó ní kọ̀rọ̀, ó ní ọwọ́ kan, ó ṣe apá kan jà mọ́, àwọn ò sì lè fi ààyè gbà á rárá o ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé lè gan yóò tako ìgbàgbọ́ àwọn èèyàn kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n ní ṣàríà yìí kò bá àwọn kan mu ní ilẹ̀ Yorùbá, torí náà àwọn ò ní fi ààyè gbà á rárá ní ilẹ̀ Yorùbá. Àwọn ẹgbẹ́ yìí wọ́n pọ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n mẹ́nuba ọ̀rọ̀ yìí wípé òfin ṣàríà níbo ẹ gbọ́dọ̀ gbé wá o, àwọn ò fẹ́, kò ní mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé, ètò òṣèlú, ètò àgbègbè, àṣà àti ìṣe wa ní ilẹ̀ Yorùbá. Torí náà a ti panupọ̀ o, a fẹ́ irúfẹ́ òfin yìí ní ilẹ̀ Yorùbá. Kódà ó lè mú kí a lọ sínú ìṣẹ́ àti òṣì, ìwà àjẹbánu àti àwọn nǹkan bíi ìpànìyàn, ìdàlúrú, ìgbésùnmọ̀mí kó máa wáyé ní ilẹ̀ Yorùbá. Torí náà òfin ṣàríà yìí, ibi tí wọ́n ti ń ṣe é lápá àríwá, ẹ jẹ́ kó máa ṣe níbẹ̀, àwọn ò fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àwọn ọmọ Yorùbá ti yarí o, wọ́n ní òfin ṣàríà kó máa lọ, kó máa lọ, kó máa wá sí ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ibi tí a máa rí mọ́ fún ti àárọ̀ òní nìyẹn. Mi ò ní gbàgbé ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn mẹkáníìkì auto technicians tí wọ́n fi ẹ̀hónú hàn ní àná òde yìí látàrí ìṣẹ̀lẹ̀ ìkan tó wáyé tó mú ẹ̀mí àwọn mẹ́ta lára wọn tó mú lọ ní agbègbè Ajébọ̀ ní ìlú Abẹ́òkúta. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti wá jáde sí gbangba wálé wípé ẹ jọ̀ọ́ ìjọba, ẹ bá wa ṣe àwọn nǹkan kan bí òfin, ẹ bá wa fi de àwọn ọlọ́kọ̀ tírọ́ọ̀kì yìí wípé tó bá ti di aago 11 ọ̀sán báyìí wọn kò gbọdọ̀ rìn ní ọ̀nà yìí mọ́. Àwọn aráabí yìí wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn látàrí pé ìṣẹ̀lẹ̀ tó gba ẹ̀mí lẹ́nu àwọn mẹ́ta tí wọ́n jẹ́ automobile technicians, àwọn mẹkáníìkì tí wọ́n tún ọkọ̀ ṣe, gẹ́gẹ́ bí ikú wọn ti ṣe wáyé láti ọwọ́ ọkọ̀ akẹ́rù kan tírọ́ọ̀kì ní ojú ọ̀nà náà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ṣàfi èròǹgbà wọn hàn wípé àwọn tá a fẹ́ rèé o, ẹ dákun, ẹ má jẹ́ káwọn ènìyàn kí wọ́n pa wá tán. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sọ ọ́ di mímọ̀, wọ́n ní ẹ wò, ẹ jẹ́ kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe o, tí wọn kò bá ti mú ariwo dání, tó bá dẹ̀ ti mú ìwà ìdàlúrú dání ni wọ́n fi fi wọ́n lẹ̀ láti ṣe ní àná. Ẹ wò ó, wọ́n ti yarí o, àwọn mẹkáníìkì, àwọn automobile technician, wọ́n sọ wípé àwọn ò fẹ́ àwọn ọlọ́kọ̀ tírọ́ọ̀kì mọ́ lójú ọ̀nà Ajébọ̀ OGTV ní ìlú Abẹ́òkúta. Ẹ wò ó, oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní adúpẹ́ lọ́wọ́ yín o. Èwo lẹ́fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí? Ẹ ti gbọ́ bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe ṣe àlàyé pẹ̀lú bó ṣe fẹsẹ̀ fẹ́ wípé òun wọn lè rí òun mú, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ọ̀rọ̀ ṣàríà kò ṣe ṣàríà nílẹ̀ Yorùbá, kí lẹ rí sí yìí? Àwọn ẹgbẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan nílẹ̀ Yorùbá wọ́n ti parapọ̀ wípé àwọn ò fẹ́ ó máa ṣe ìpalára fún àwọn kankan nílẹ̀ Yorùbá. Ṣẹ́yìn náà fi ọwọ́ sí ṣẹ́bi gbogbo ara sí pé kó máa bá tiwọn lọ? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, wọ́n ti ń tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣẹ́yìn náà ti gbọ́ wípé ibi tí ẹgbẹ́ òṣèlú APC ti kùnà, ẹ má bínú, Fáyẹmí ló sọ gbogbo eléyìí. Ẹ wò ó, gbogbo ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀kólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV Are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.